A dúpẹ́ fún ohun tó ti ṣe. A dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù Olúwa gbọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Bàbá, nawọ́ agbára rẹ sínú ayé wa lónìí lórúkọ Jésù. Olúwa, nawọ́ agbára rẹ sí gbogbo ọ̀nà wa gbogbo, sí iṣẹ́ wa gbogbo, sínú ayé wa, sínú ayé àwọn ọmọ wa. Olúwa, nawọ́ agbára rẹ. Olúwa, fi agbára rẹ hàn. Jẹ́ ká yìn ọ́ lógo, bàbá. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ láti Jésù fún wa yìí. Ẹ ká gbéga, ẹ ká gbéga fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún wa láti mójúbọ rẹ̀, ẹ láti mọ̀ ọ́n. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún ohun tí ó sì ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá èyí tó fún wa lónìí, èyí láti ké pè é. Olúwa mà ṣeun o. Ẹ ká dúpẹ́ Ọlọ́run, ẹ ká fi ẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí, ọba tó ń ṣe ohun gbogbo nínú gbogbo, ọba tó ń pa wá mọ́, ọba tó ń dá wa sí, ọba tí ò jẹ́ kípa ayé kó ká wa, ọba tí ò jẹ́ kípa ayé kó ká ayé wa, ọba tí ò jẹ́ kí ewu kó wú wá. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mà ṣeun o fún oore ọ̀fẹ́ tó fún mi o. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun, ní gbogbo ọ̀nà mi ó ṣe. Ní gbogbo ọ̀nà mi ó mà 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 ṣe. Ó ṣe lórí mi o. Jésù ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ń ṣe, fún ohun tí ó sì ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ọ̀nà wa. Ọba tó dúró tì wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, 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 fẹ̀mí ìmoore hàn. Ẹ ká lọ sẹ́nu ọ̀nà rẹ̀ pẹ̀lú tọpẹ́ àti ìyìn. Ẹ ká mọ rírì oore rẹ̀. Ó ṣeun nínú ayé wa o. Ó ṣe nínú ayé àwọn ọmọ wa. Ó ṣe lórí ilé wa. Ọba tó pè wá kúrò ní òkùnkùn sínú ìmọ́lẹ̀. Ọba tó fi ayọ̀ kún ọkàn wa. Ọlọ́run ó mà ṣe. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣe o. Jésù ṣe o. Mo ní kí ni máa fi san oore rẹ̀, bàbá? Kí ni máa fi san oore rẹ̀, ọmọ? Kí ni máa fi san oore rẹ̀, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́, ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀, bàbá? Oore ńlá. Kí ni máa fi san oore rẹ̀, ọmọ? Kí ni máa fi san oore rẹ̀, Ẹ̀mí Mímọ́ o? Jésù, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀, bàbá? Oore ńlá. Kí ni máa fi san oore rẹ̀, ọmọ? Kí ni máa fi san oore rẹ̀, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀?
Oore rẹ̀ ẹ̀mí mímọ́ o. Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Tẹ́wọ́ gbọpẹ́ mi bàbá. Mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Mo ní kó yin Ọlọ́run. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ó ta la bá fi ọ́ wé? Lift your voice. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ó ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ó ta la bá fi ọ́ wé? Mo ní kó yìn sẹ́. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ dàdí, ta la bá fi ọ́ wé? Ó Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ó ta la bá fi ọ́ wé? Ah! Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o, ta la bá fi ọ́ wé? Ó tóbi. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o, ta ó bàbá. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o, ta la bá fi ọ́ wé? Ah! Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o, ta la bá fi ọ́ wé? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó mà ṣeun o. Ọlọ́run tó ju Ọlọ́run lọ nínú ayé mi. Ìwọ ṣáà ni Ọlọ́run mi. Ìwọ ṣáà ni ẹlẹ́dàá mi. Gbẹ́ fún orí ọ̀fẹ́ tó jẹ́ kí n mọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, orí ọ̀fẹ́ ńlá ni o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sin ohun tí ò tó nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ yóò tẹríba, èlò yóò máa tẹríba, yóò máa tẹríba fún màlúù, yóò máa tẹríba fún igi, yóò máa tẹríba fún ohun tí ò tó nǹkan. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ pé orí ọ̀fẹ́ ni wọ́n rí gbà o. Ìwọ tó mú Ọlọ́run, tó mú ojúbọ rẹ̀, tó mú Ọlọ́run alààyè, orí ọ̀fẹ́ ńlá ló fún ọ. Olúwa, mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá ètò fún mi láti mọ̀ ọ́, láti mójúbọ ìwọ Jésù. Ọlọ́run ó mọ̀ ṣeun, Ọlọ́run ó mọ̀ ṣeun, Ọlọ́run ó mọ̀ ṣeun, Ọlọ́run ó mọ̀ ṣeun, Ọlọ́run ó mọ̀ ṣeun. Jésù ó ṣeun, Jésù ó ṣeun, Jésù ó ṣeun, Jésù ó ṣeun. Ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ó ṣe lórí ilé mi, ó ṣe lórí ilé mi, ó ṣe lórí ọ̀nà mi, ó ṣe nínú iṣẹ́ mi. Ó ṣe, ó ṣe, ó ṣe fún ohun tó ń ṣe, fún ohun tó ń ṣe inú ayé mi yìí. Bàbá, ó mà ṣe ó. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run bá bí mo ti ṣe sí ìwọ Jésù, Ọlọ́run dáríjì mi. Bá bí mo ti ṣe sí ọ̀rọ̀ rẹ, Olúwa dáríjì. Bá bí mo ti ṣe sí ọ, bó ti tẹríba fún ọ̀rọ̀ rẹ, bó ti mi ti gbọ́ràn, Jésù dáríjì mi. Olúwa, wo ẹ̀ṣẹ̀ mi kó pẹ̀ṣẹ̀ mi rẹ́. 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 Ní orúkọ Jésù, wẹ gbogbo àbàwọ́n mi nù, gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo tí mo ti kùnà, gbogbo tí mo ti etí Olúwa wú o kò wúwo, bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ̀ ò sì kúrú. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo tó mú etí rẹ̀ wúwo, Gbogbo tó mú ọwọ́ rẹ kúrú nínú ayé mi, èyí tí Ọlọ́run tó dàbẹ́ pé kòkó Ọlọ́run ò lágbára, gbogbo tí lórúkọ gbogbo tó ti sọ di aláìlágbára, Olúwa jọ̀ọ́ dárí àìṣedéédé mi jì mí. Olúwa ṣàánú fún mi. Olúwa dáríjì mi. Olúwa ṣàánú fún mi. Olúwa dáríjì mi. Olúwa ṣàánú fún mi. Béèrè fún ìdáríjì. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run kí a lè máa bẹ̀rù rẹ̀. Béèrè ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. O Olúwa dáríjì mi. Olúwa dárí àìṣedéédé mi jì mí ní orúkọ Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Béèrè fún àánú, àánú Ọlọ́run lọ́wọ́ ní orúkọ Jésù. Mayada bàbá sakata ní orúkọ Jésù. Béèrè fún àánú. Olúwa ṣàánú fún mi. Ayé mi jó gba àánú lónìí. Ayé mi jó gba àánú ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Wọ ọ̀nà mi gbà àánú ìwọ Ọlọ́run wọlé tó ayé mi wá ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó mú yàn dẹ́ṣẹ̀ náà ní ẹran ara. Ẹ o, ó ní àti ìṣẹ́gun ẹ̀ṣẹ̀ dénú ẹ̀jẹ̀. Ohun tó múyàn kùnà náà ní ẹran ara. Ó sọ fún Jésù, Ọlọ́run sọ ẹ̀mí rẹ di ààyè inú mi. Olúwa ṣe ẹran ara dòkú. Olúwa sọ ẹ̀mí rẹ di ààyè nínú mi lónìí. Kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè. Tí ẹ̀mí Ọlọ́run bá ti di ààyè nínú ayé wa, ohun tá ó máa ṣe ní ìfẹ́ Ọlọ́run. Ohun tí ó wù wá ṣe ní ìfẹ́ Ọlọ́run. Olúwa sọ ẹ̀mí rẹ di ààyè nínú mi. Ẹran ara kó di òkú lónìí ní orúkọ Jésù. Èrò ẹran, ìṣe ẹran ara, ìwà ẹran ara kó di òkú nínú ayé mi. Kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè ní orúkọ ọmọ Ọlọ́run. Gbàdúrà ní orúkọ Jésù. Kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè inú rẹ lónìí. Olúwa sọ ẹ̀mí rẹ di ààyè inú mi. Olúwa sọ ẹ̀mí rẹ di ààyè inú ayé àwọn ọmọ mi. Olúwa sọ ẹ̀mí rẹ di ààyè inú iṣẹ́ mi lónìí ní orúkọ Jésù. Kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè. Kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè. Kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè. Ah, lórúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run kó di ààyè inú mi lónìí. Màsúta labawa. Gbàdúrà kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè. Kí ẹran kó di òkú. Kí ẹran kó di òkú. Kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè ní orúkọ Jésù. Kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run di ààyè. Gbàdúrà kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè inú ayé rẹ lónìí ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run kó di ààyè inú ayé mi lónìí. Ẹran kó dòkú ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára o, ara kò lè ṣí iṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara kò lè ṣí iṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara kò lè ṣí iṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Bàbá, ẹ̀mí mímọ́ mi fún agbára Ọlọ́run.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run wọnú ayé mi lónìí. Agbára Ọlọ́run wọnú iṣẹ́ mi lónìí. Agbára Ọlọ́run wọnú ilé mi lónìí. Ìwọ ayé mi gbàgbára. Ìwọ ọ̀nà mi gbàgbára. Ìwọ iṣẹ́ mi gbàgbára. Ìwọ ilé mi gbàgbára. Ẹ ká béèrè fún agbára yìí. O Olúwa, wọ̀ mí lágbára ńlá. Olúwa, wọ̀ mí lágbára ńlá. Olúwa, wọ̀ mí lágbára ńlá. Agbára ńlá tí ń ṣèfẹ́ rẹ. Agbára tí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ sẹ́. Agbára tí ò ṣe mú, tí ò ṣe pa. Ah, lórúkọ Jésù, wọ ayé mi. Ní orúkọ Jésù, wọ ọ̀nà mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ó sọ fún Jésù, gbogbo agbára kágbára, gbogbo ipákípá, gbogbo ètekéte lórí ayé mi lónìí, kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Gbogbo ipákípá, gbogbo agbára kágbára, gbogbo ètekéte, gbogbo àbá òkùnkùn lórí ayé mi lónìí, lórí ọ̀nà mi gbogbo, Olúwa bẹ̀ sí bàjẹ́. O ó ní wọ́n kóra wọn jọ o, kò sọ pé wọn ò ní kóra wọn jọ. Ó ní wọ́n kóra wọn jọ, kò sọ pé wọn ò ní kóra wọn jọ. Ó sọ fún Jésù kí Jésù kó bẹ̀ sí bà gbogbo ìmọ̀ òkùnkùn jẹ́, gbogbo agbára kágbára, gbogbo ètekéte, gbogbo ìmọ̀kímọ̀ lórí ayé mi lónìí, ọmọ Ọlọ́run, bẹ̀ sí bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. O lórúkọ Jésù, ní ìrìn àjò rẹ gbogbo, gbogbo ètekéte, gbogbo àbákábá, ní orúkọ Jésù, makula kídàbàkàdà, Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Gbogbo agbákágbá, gbogbo ètekéte, gbogbo àmọ́ òkùnkùn ní orúkọ Jésù lórí ayé mi gbogbo, lórí ọ̀nà mi gbogbo, Olúwa bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó bàjẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa bàjẹ́ lónìí, Olúwa bàjẹ́ lónìí. Gbogbo agbákágbá, gbogbo ètekéte, gbogbo àbákábà ní orúkọ Jésù, àbá òkùnkùn, ìmọ̀ òkùnkùn, ète òkùnkùn lórí ayé mi, lórí iṣẹ́ mi gbogbo, lórí ọ̀nà mi gbogbo, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ó sọ fún Jésù, ó sọ fún Jésù, gbogbo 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 agbára tí ọ̀tá ń lò lórí ayé mi lónìí, gbogbo agbára tí ọ̀tá ń lò lórí ayé mi, Olúwa sọ di òfo. Olúwa sọ agbára òkùnkùn dòfo lórí ayé mi. Gbogbo agbára tí ọ̀tá ń lò lórí mi lónìí, lórí iṣẹ́ mi, gbogbo agbára tí ọ̀tá ń lò lórí ayé àwọn ọmọ mi, Olúwa bà agbára náà jẹ́ ní orúkọ Jésù. Gbàgbà, ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù. Masikalababo kapaya o malabragada. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́ lónìí. Gbogbo agbára tí ọ̀tá ń lò lórí ayé mi, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Mo máa lọ́run gbàdúrà, bàjẹ́, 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 bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà yìí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Ọmọ Ọlọ́run, bàjẹ́ ní orúkọ Jésù. Olúwa bàjẹ́. Ọba tó pọ̀ ní pàtàgbà, Olúwa bàjẹ́. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù. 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 Gbàdúrà kí Ọlọ́run kó bà gbogbo èèmọ̀ òkùnkùn jẹ́, gbogbo agbára tí ọ̀tá ń lò ní orúkọ Jésù, èyí láti dírí èmi lọ́wọ́ ní orúkọ Jésù, èyí láti jà mí lólè ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa bàjẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́. Gbàdúrà gbogbo agbára tí ọ̀tá lò lórí ayé mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́ ń jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́ ń jẹ níyà, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi.
Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbóhun tó tọ́ sí mi fún mi lónìí. Ire tọ́ sí mi, ọmọ tọ́ sí mi, ọkọ tọ́ sí mi, aya tọ́ sí mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ìwé ìgbèlú tọ́ sí mi ní orúkọ Jésù. Ó yá, gbà fún mi lónìí. O ajunilọ́njẹ ayé mi níyà o, ajunilọ́njẹ ayé mi níyà. Olúwa gbẹ̀tọ́ mi fún mi ní orúkọ Jésù. Ohun tó tọ́ sí mi, Olúwa mú lé mi lọ́wọ́ nínú ọdún yìí, nínú oṣù yìí. Ire tọ́ sí mi, ọmọ tọ́ sí mi, ọkọ tọ́ sí mi, aya tọ́ sí mi. Gbàdúrà sẹ́, ohun tó tọ́ sí ẹ, kí Ọlọ́run kó mú lé ẹ lọ́wọ́. Ó yá, mú lé mi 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 lọ́wọ́. Gbàdúrà ní orúkọ Jésù. Mo ní kó gbàdúrà ní orúkọ Jésù. Mo ní kó gbàdúrà ní orúkọ Jésù. Olúwa jókòó, Olúwa mú lé mi lọ́wọ́. Gbàdúrà kí Ọlọ́run kó mú lé ohun tó tọ́ sí ọ, kí Ọlọ́run kó mú lé ẹ lọ́wọ́ báyìí. Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa mú lé àwọn èèyàn lọ́wọ́ ní orúkọ Jésù. Ire tọ́ sí wọn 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 ní orúkọ Jésù. Olúwa tọ́ sí wa ní orúkọ Jésù. Ire tọ́ sí wa ní orúkọ Jésù. Ah, Olúwa, ire tọ́ sí wọn. Gbọ́dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbọ́ ohùn yìí, ó ní àgbẹ̀dẹ òkùnkùn, Olúwa yí dànù. Àgbẹ̀dẹ òkùnkùn. Wọ́n gbà kí ni ohun tí mo pò ń jàgbẹ̀dẹ o? Ohun tí wọ́n fi ń rọ irin ni o, ohun tó fi ń rọ irin ni o. Olúwa yí dànù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Olúwa, àgbẹ̀dẹ òkùnkùn, ibi tá a ti ń bọ Ṣàngó, àgbẹ̀dẹ òkùnkùn, Olúwa bàjẹ́ lórí ayé mi o. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ipa rẹ̀ lórí ayé mi bàjẹ́. Ipa rẹ̀ lórí ayé àwọn ọmọ mi bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́ ní orúkọ Jésù. Lórí ayé mi lónìí bàjẹ́, lórí iṣẹ́ mi gbogbo bàjẹ́, lórí ọ̀nà mi gbogbo bàjẹ́. Ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Ó yá, bàjẹ́ bàbá, bàjẹ́ bàbá, bàjẹ́. Ó yá, bàjẹ́ ní orúkọ Jésù, bàjẹ́. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́ ní orúkọ Jésù. Bàjẹ́ lónìí ní orúkọ Jésù. Ó yá, bàjẹ́ lónìí ní orúkọ Jésù. Ó yá, bàjẹ́ lónìí ní orúkọ Jésù. Ó yá, bàjẹ́ lónìí. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́. Ó yá, bàjẹ́ bàbá ní orúkọ Jésù. Ó yá, bàjẹ́ bàbá. Ọba tó pọ̀ nípa àti agbára, ní orúkọ Jésù. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ó yá, bàjẹ́. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ó yá, bàjẹ́ lórí ayé mi. Ó yá, bàjẹ́ lórí iṣẹ́ mi gbogbo. Ó yá, bàjẹ́ lórí ìrìnàjò mi. Ó yá, bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ajínigbé ènìyàn, Olúwa sọ ìmọ̀ rẹ̀ dòfo lórí ayé mi. Ajínigbé ènìyàn, ẹni tí ń jíire èèyàn gbé, ẹni tí ń gbére èèyàn sálọ, Olúwa bà ìmọ̀ rẹ̀ jẹ́ lórí ayé mi. Olúwa sọ ìmọ̀ rẹ̀ dòfo. Ìmọ̀ ajínigbé ènìyàn, Olúwa bà ìmọ̀ rẹ̀ jẹ́. Olúwa sọ ìmọ̀ rẹ̀ dòfo. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbà, ajínigbé ènìyàn, Olúwa bà ìmọ̀ rẹ̀ jẹ́ lórí ayé mi. Bàjẹ́ lórí ayé mi, bàjẹ́ lórí ayé mi, bàjẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, bàjẹ́. Ajínigbé ènìyàn, Olúwa bà ìmọ̀ rẹ̀ jẹ́. Gbogbo agbára tí ń jínigbé ní orúkọ Jésù, gbogbo agbára tí ń bare jẹ́ ní orúkọ Jésù, ó yá, lórúkọ agbára náà bàjẹ́, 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 bàjẹ́. Gbàdúrà kọ́lọ́run kó bàjẹ́, kọ́lọ́run kó bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fàgbára rẹ ṣe tèmi o, fàgbára rẹ ṣe tèmi, fàgbára rẹ ṣe tèmi o, fàgbára rẹ ṣe tèmi o. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà, fàgbára rẹ ṣe tèmi o. Bàbá o.
Ó gbàdúrà, Olúwa, fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa, fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa, fi agbára rẹ ṣe tèmi. Olúwa, fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Ayé mi kó ní ìyanjú. Iṣẹ́ mi kó ní ìyanjú. Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ mi. Ní orúkọ Jésù. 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 Olúwa, fi agbára ṣe tèmi lónìí. Kí agbára Ọlọ́run kó gba ẹ̀tọ́ rẹ fún ọ. Kí agbára Ọlọ́run kó gba ẹ̀tọ́ rẹ fún ọ. Kí agbára Ọlọ́run kó gba ẹ̀tọ́ ọmọ rẹ fún wa. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára rẹ ṣe tèmi. Olúwa, fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi. Olúwa, fi agbára rẹ yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa, fi agbára rẹ yanjú ọ̀rìn àrìn àjò mi. Fi agbára rẹ ṣe tèmi lónìí. Ní orúkọ Jésù, ó dára kó dára fún mi o. Ó dára kí n ṣe rere sẹ́. Ní orúkọ Jésù, ó dára kí n lu àlùyọ. Ó dára ká kí mi kú oríire. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára ṣe tèmi. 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 Ó yá bàbá, fi agbára ṣe tèmi. Ó yá bàbá, fi agbára ṣe tèmi. Ó yá bàbá, fi agbára yanjú ọ̀rọ̀ mi. Ó yá bàbá, fi agbára ṣe tèmi. Lónìí, Olúwa fi ṣe. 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 Agbára fi ṣe tèmi. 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 Ọba Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó fi agbára rẹ̀ kó ṣe tiẹ̀ lónìí. Olúwa, fi agbára ṣe tèmi lónìí. Ní orúkọ Jésù, ṣàṣepé ṣàṣetán nínú ayé mi lónìí. Ṣàṣepé ṣàṣetán lórí àjò mi lónìí. Ní orúkọ Jésù, ní gbogbo ìdáwọ́lé mi gbogbo, Olúwa ṣàṣepé, Olúwa ṣàṣetán ní orúkọ Jésù. Ọba Ọlọ́run, gbàdúrà, sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ kó ṣe àṣetán ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Masikalura katalaba malobregedaba mazigalaba pradada matototolea. Gbàdúà, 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 gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó kọrin pẹ̀lú ìgbàgbọ́. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Bàbá ẹni tí pa mi máa ìtògbé, ẹni kì í sùn rárá. Bọ́tà tilẹ̀ gbógun, bàgbára èṣù dé, ó máa pé Jésù gbà mí. Èmi máa pé, èmi máa pé olùdáǹdè mi ń bẹ láàyè. Kábíyèsí, ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Ẹni kì í gbà mí máa kí tó gbé, ẹni kì í sùn rárá. Bọ́tà tilẹ̀ gbogbo, agbára èṣù dé, ó máa gbé Jésù gbà mí. Ó sọ fún Jésù, olùdáǹdè dìde, olùdáǹdè mi dìde fún ayé mi lónìí. Olùdáǹdè mi dìde fún ayé mi lónìí, èyí tí ṣe Jésù. Sọ fún Jésù kó dìde nítorí ọ̀rọ̀ rẹ̀. Sọ fún Jésù kó dìde nítorí ọ̀rọ̀ rẹ̀. Olúwa, má ṣe dákẹ́. Olúwa, má ṣe dákẹ́. Ọlọ́run ò kì í sùn, bẹ́ẹ̀ ni kì í sì ń tòògbé, ṣùgbọ́n kó má dákẹ́, kó má dákẹ́ nítorí ọ̀rọ̀ rẹ̀. Olúwa, má dákẹ́ nítorí ọ̀rọ̀ mi. Olúwa, dìde fún ìgbàlà mi, dìde fún ìtúsílẹ̀ mi lónìí, dìde fún àṣeyọrí mi lónìí. Olúwa, dìde fún ayọ̀ mi lónìí.
Olúwa dìde fún ìbùkún mi lónìí. Tí Ọlọ́run bá ti dìde, ọ̀tá rẹ̀ gbé ní orúkọ Jésù. Olúwa dìde lónìí. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé kí Ọlọ́run kó dìde ní orúkọ Jésù. Gbàdúrà kí ọmọ Ọlọ́run kó dìde. Gbàdúrà kí Ọlọ́run kó dìde nítorí ọ̀rọ̀ rẹ, nítorí iṣẹ́ rẹ gbogbo ní orúkọ Jésù. Olúwa dìde wá, Olúwa dìde wá, Olúwa dìde wá, Olúwa dìde wá, dìde fún mi, Ọlọ́run alààyè. Olúwa dìde ní orúkọ Jésù, kó yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa dìde lónìí, Olúwa dìde lónìí, kó yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa dìde lónìí ní orúkọ Jésù, kó sọ̀rọ̀ mi dayọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa dìde, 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 Olúwa dìde. Gbàdúrà kí Ọlọ́run kó dìde. Gbàdúrà kí Ọlọ́run kó dìde. Gbàdúrà kí Ọlọ́run kó dìde ní orúkọ Jésù nítorí iṣẹ́ mi gbogbo. Olúwa dìde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, Olúwa dìde, Olúwa dìde. Bàbá, Olúwa dìde. Óyá, bàbá, Olúwa dìde ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó dìde nínú agbára ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa dìde nínú agbára rẹ̀. Olúwa dìde nínú agbára rẹ̀. Gbàdúrà kí Ọlọ́run kó dìde. Olúwa dìde nínú ọlá rẹ̀ ní orúkọ Jésù. Olúwa dìde nínú ògo rẹ̀ ní orúkọ Jésù. Olúwa dìde nínú ẹwà rẹ̀ ní orúkọ Jésù. Olúwa dìde nínú ìbùkún rẹ̀ fún ayé mi, fún ayé àwọn èèyàn yìí. Olúwa dìde lórí iṣẹ́ wọn gbogbo ní orúkọ Jésù. Ai makaya saida kula kaya wa ila kaida bakaida wa ila kaida bakaida ma ila kaida bakaida masila bakotala. Olúwa dìde, gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa wa ó gbàdúrà. Obì táyé yàn ẹ o, obì ẹ o, tíyẹn bá lọlé àwọn ẹ̀yin tẹ́ bá ń wo àwòrán, tó bá ń wo eré, ẹ wá ní wọ́n yan obì. Ẹ ò bá ṣe ń gbàdúrà, ẹ mo rí obì yẹn bẹ́ẹ̀ pé yẹn yan nǹkan. Ó gbàdúrà ohun tí ayé yàn, obì táyé dà lẹ̀ lórúkọ Jésù nítorí ayé mi. Ọlọ́run jẹ́ kó jẹ́ sí ire fún mi o, má jẹ́ ó jẹ́ fún ibi. Ní ohun tá obì tá a yàn, èyí tá a dà lẹ̀ nítorí mi lónìí, ọ̀pọ̀lọpọ̀ bórí rẹ̀ ṣe burú nù. Ó gbàdúrà ní orúkọ Jésù. Olúwa jẹ́ ó jẹ́ sí ire fún mi. Ní ẹni tó ń wọlé òkùnkùn lọ nítorí tèmi sẹ́ẹ̀, àní Ọlọ́run alààyè, Olúwa pa lẹ́nu mọ́. Olúwa bà ìmọ̀ rẹ̀ jẹ́. Ẹni tó ń wọ ibi àbá òkùnkùn lọ nítorí tèmi, nítorí àwọn ọmọ mi, nítorí ìrìn àjò mi, ẹ o, ní orúkọ Jésù, matuta ida abakula usa ida kaida, ní orúkọ Jésù, gbogbo ìmọ̀ rẹ̀ lónìí, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ayé mi gba ire, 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 ayé mi gba ire. Gbàdúrà kí ayé rẹ kó gba ire ní orúkọ Jésù. Ọ̀nà mi gba ire, iṣẹ́ mi gba ire, ọ̀nà mi gba ire ní orúkọ Jésù. Ayé mi gba ire. Gbàdúrà, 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 gbàdúrà ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, mo gbé ojú mi sórókè wọn ni, ìrànlọ́wọ́ yóò dìde fún ayé mi. Olúwa, mo gbé ojú mi sórí òkè wọn ni, ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi. Ó gbàdúrà, Olúwa, mo gbé ojú mi sórí òkè wọn ni, ìrànlọ́wọ́ kó dìde fún ayé àwọn ọmọ mi. Olúwa, mo gbé ojú mi sórí òkè wọn ni, síbi tí ìrànlọ́wọ́ ti lè wá. Ọ̀dọ̀ Ọlọ́run ni o, kò ń ṣọwọ́ bọ̀dá o. Ọ̀dọ̀ Ọlọ́run ni o, kò ń ṣọwọ́ ọkọ rẹ o. Tí Ọlọ́run ò bá ràn ẹ́ lọ́wọ́, ẹnìkan kan ò lè ràn ẹ́ lọ́wọ́ o. Ẹ o, tí Ọlọ́run ò bá ṣàṣepé inú ayé rẹ, kò sẹ́ni tó lè parí rẹ o. Tí Ọlọ́run ò bá ṣàṣetánú ayé rẹ, kò sẹ́ni tí ó tó parí rẹ̀. Mo gbé ojú mi sókè sórí òkè wọn ni, sí ọ̀dọ̀ ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Ó yá, makida kó sa ìdá kó tàyà, ìrànlọ́wọ́ kó dìde fún mi ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ dìde. Ah, ọwọ́ Ọlọ́run, gbàdúrà, ìrànlọ́wọ́ kó dìde ní ọdún ìṣẹ́ àní ìrànlọ́wọ́ kó dìde wọn ní oṣù yìí. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Mo gbé ojú mi sórí òkè wọn ni ní orúkọ Jésù. Olúwa, mo gbé ojú mi sórí òkè wọn ni. Ìwọ ìrànlọ́wọ́ tí kìí ṣá, ìwọ ìrànlọ́wọ́ tí kìí kú, ìwọ ìrànlọ́wọ́ tí kìí bàjẹ́ ní orúkọ Jésù, ìwọ ìrànlọ́wọ́ tí kìí sọnù ní orúkọ Jésù. Ó yá, dìde, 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 óyá dìde, óyá dìde, gbàdúrà ní o ṣe gbójú rẹ sókè. Mo ní ìrànlọ́wọ́ lákó dìde fún ayé mi, ìrànlọ́wọ́ lákó dìde fún ayé àwọn ọmọ mi, ìrànlọ́wọ́ kó dìde fún iṣẹ́ mi, ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi lónìí ní orúkọ Jésù. Mo gbé ojú mi sókè ní orúkọ Jésù sórí òkè wọn nì. Mo gbé ojú mi sókè sórí òkè wọn nì. Ìwọ ìrànlọ́wọ́ ńlá ní orúkọ Jésù. Mayadabo kapadaya wa ila kaliba osaida wa ile kaliba kura kaya fa ila kiliba asa wa ila afle kataya wa ila bakuntalia wa ila bandola ní orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́, ó yá kó dìde. Ó ní kó gbàdúrà sẹ́, ó di dandan ní sẹ́, ó di dandan sẹ́ ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Masitalia, masitalia, ó yá dìde, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó wà àti wáyé mi, má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi, dìde máa jagun lọ. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi, má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi, dìde máa jagun lọ. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi, má fi mí sílẹ̀ o, kéṣù jẹ mí níyà sá. Ìṣẹ̀dá mi, dìde máa jagun lọ. Ó yá, ìṣẹ̀dá mi, bàbá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi, má fi mí sílẹ̀ sá, kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi, dìde máa jagun lọ. Ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi, má fi mí sílẹ̀ sá, kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi, dìde máa jagun lọ. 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 Ó sọ fún Jésù, gbogbo ohun tá a ti kọ nípa tèmi èyí tó lòdì, ohun tá a ti sọ nípa tèmi èyí tó lòdì láyé, ohun táyé ti sọ. Bí ni pé lórí àwọn ìlásán, ẹni tí ó lògùn tí ò gbé nǹkan kan mì, ó lè sọ̀rọ̀, ọ̀rọ̀ tó lè sọ yóò sì wá sí ìmúṣẹ. Dèpòdépò ẹni tí ń gbagbá, tí ń tọ́lá, tí ń bùlá láti sọ ohun burúkú sínú ayé ènìyàn. Ó sọ fún Jésù ohun tá a ti sọ, ohun tá a ti wí, ohun tá a ti pè jáde, èdè tá a ti pè lójú oorun ni, lójú àlá, lójú ayé ni, ní ìmọ̀ òkùnkùn ni, ní òfurufú, nínú igi ni, nínú afẹ́fẹ́, ní orúkọ Jésù, nítorí tèmi, nítorí àwọn ọmọ mi, ní orúkọ Jésù, torí mo sá ọdún ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn èyí tó taṣọ sílẹ̀ lórí Káfárì fún mi, gbogbo ohun tá a ti sọ, gbogbo ohun tá a ti pè dì ní orúkọ Jésù, gbogbo ohun tá a ti sọ nípa tèmi lónìí, ó yá bàjẹ́. Ọmọ náà gbàdúrà orúkọ Jésù, bàjẹ́, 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 bàjẹ́. Gbogbo agbára tó ní òní ṣe rere sẹ́, ní orúkọ Jésù, gbogbo èèyàn tó ní kò ní débẹ̀ wáì makaila ó ṣàìdá ní orúkọ Jésù, ó yá bàjẹ́, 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 ó yá bàjẹ́, ó yá bàjẹ́, ó yá bàjẹ́, ó yá bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́, ó yá bàjẹ́, ó yá bàjẹ́ ní orúkọ Jésù. Ayi makaila ó ṣàìdá wà ilà ula ó ṣàìdá wà ilà káìdìbà káìdà wà ilà káìdìbà káìdà wà ilà káìdìbà káìdà ní orúkọ Jésù, bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, gbogbo agbára tí ń fi mí ṣẹrú láyé, gbogbo agbára tí ò fẹ́ kó o tó ẹgbẹ́, gbogbo agbára tí ò fẹ́ kó o tó ẹgbẹ́, gbogbo agbára tó máa fi ó tó fẹ́ fa àwọn ọmọ rẹ ṣẹrú ẹ láàrin àwọn ọmọ tí ọmọ tó nǹkan kan níbo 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 ẹgbẹ́ jẹ́ gbé wọn síbi kan jọ, Nígbà àwọn yẹn kọ́ níbo ń bẹ̀. Gbogbo agbára tó lóun fẹ́ orin ìrìn àjò, gbogbo agbára tó fẹ́ kó máa fi ọ́ ṣe ẹrú, gbogbo agbára tó fẹ́ iṣẹ́ tó yẹ kó o ṣe ò ṣe, ibi tó yẹ kó o wà ó wà ń bẹ́ẹ̀, ipò tó yẹ kó o wò ó sínú ipò náà, kò sì agbára náà sì fẹ́ kó kó omi tó wà náà. Gbogbo agbára tó fẹ́ máa fẹ́ máa fi ṣe ó mú tó tọ́ sí mi. Ohun rere yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò ilé yẹ mí o, ọmọ Ọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ó gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, gbàgbà tí ń fi ayé mi ṣẹrú, gbàgbà tó ń fi ìrìn àjò mi, báwo ló ṣe fẹ́ ṣe ìgbà tó ò níwèé ìgbélùú? Báwo lè yẹn ṣe fẹ́ ṣe é? Yóò mọ ṣiṣẹ́ tí ò tọ́ ni. Ó gbàdúrà, ọmọ Ọlọ́run alààyè, gbogbo agbára tó ń fi mí ṣẹrú ní orúkọ ní pé ipò ẹrú ni kí n wà láyé, ní orúkọ Jésù, gbogbo agbára tó ń fi ìrìn àjò mi ṣẹrú, èyí tó ń fi ẹ̀tọ́ mi dùn mí, agbára tí ń fi hàn ṣerú máa ń fẹ́ ẹ̀tọ́ yàn dùn yàn ní ẹ̀ ṣá máa ṣẹ́ lọ fẹ́, máa ṣẹ́ lọ, máa ṣẹ́ lọ, máa ṣẹ́ lọ, máa ṣẹ́ lọ, irú ọ̀tọ̀ ní orúkọ Olúwa, ó yá bàgbà náà jẹ́, ó yá bàjẹ́, ó yá bàjẹ́, ó yá bàjẹ́. Ọmọ Ọlọ́run gbàdúrà, bàjẹ́ lónìí o, bàjẹ́ lónìí o. Ọmọ Ọlọ́run gbàdúrà, bàjẹ́ lónìí o, ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run gbàdúrà, bàjẹ́ lónìí o. Ọmọ Ọlọ́run gbàdúrà, bàjẹ́ lónìí o. Bàbá, bàjẹ́ lónìí o. Ọlọ́run, bàjẹ́ lónìí ní orúkọ Jésù, bàjẹ́ lónìí. Masaira wa ila kairiba masira bakura wa ila kiriba mato pragada marira la pregada ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, Olúwa sọ mí ní orúkọ tuntun látòní lọ. Ó gbà gbogbo orúkọ tá à ń pè mí, orúkọ táyé ń pè mí, èyí tí ò bá ògo mi mu, èyí tí ò bá ìrìn àjò mi mu. Jákọ́bù ajínigbẹ́sẹ̀ ènìyàn ní láyé, àfi ìgbà tí Ọlọ́run pa orúkọ rẹ̀ dà. Ábúráhámù, Ọlọ́run pa orúkọ rẹ̀ dà. Ó gbàdúrà, Olúwa sọ mí di, Olúwa sọ mí lórúkọ tuntun. Ẹ̀dá mi gbórúkọ tuntun lónìí ní orúkọ Jésù. Ọlọ́run ní o, ní orúkọ Jésù. Olóríire ni mí o, aláyọ̀ ni mí o, màsíra kúlà káìdá ní orúkọ Jésù. Ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà, ó wà ìràkìrà, gbàdúrà kí Ọlọ́run kó sọ lórúkọ tuntun. Gbogbo orúkọ tá à ń pè ọ́ ní orúkọ Jésù, gbogbo orúkọ tá à ń gbé ayé rẹ lónìí, gbogbo orúkọ tá à ń pè iṣẹ́ rẹ ní orúkọ Jésù, ọba tó pọ̀ nígbà tí agbára, Olúwa sọ mí lórúkọ tuntun, Olúwa sọ mí lórúkọ tuntun, Olúwa sọ mí lórúkọ tuntun. Olúwa porúkọ mi dà. Olúwa sọ mí lórúkọ tuntun. Olúwa porúkọ àwọn ọmọ mi dà. Kò gbọ́ràn ní jẹ́ àmàkúlà káìdà wà ìlàkúsà ìdà káìdà ní orúkọ Jésù. Olúwa sọ mí lórúkọ tuntun. Bàbá mayada kìtàyà wà áfà úra ìdà wà ìdà kìtàyà ní orúkọ Jésù. Olúwa sọ mí lórúkọ tuntun ní orúkọ Jésù. Màtáìdà, ọba tó mú ẹ̀gàn àgàn kúrò nú ayá náà, màtótó ligada ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó màsá, mo ní wá ràn mí lọ́wọ́, mo ní wá ràn ayé mi lọ́wọ́ sẹ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Mo ní wá ràn mí lọ́wọ́ o. Ó ní ọkọ ayé rẹ kó gborúkọ tuntun lónìí. Mo ní wá ràn ayé èmi lọ́wọ́ sẹ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Bàbá mi máa wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Kó gbẹ̀tọ́ mi fún mi. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Iṣẹ́ ńlá wá ràn mí lọ́wọ́. Ó wá ràn ayé mi lọ́wọ́. Ó Èdùmàrè. Masai kaibasai. Ó lórúkọ Jésù wá. Ó ràn mí lọ́wọ́. Òkú lórúkọ Jésù. Masai ràn mí.
Bá ṣe ń kọrin, mo fẹ́ kéèyàn kó gbàdúrà, kó porúkọ Jésù Kristi bí ẹ pé òní pè mí mọ́. Ó sọ fún Jésù, oníṣẹ́ tí ń bọ̀ yìí mọ́jọ́ wà. Mo rí pé àwọn èèyàn kan ń bọ̀. Bá ṣe ń kọrin yẹn, mo rí pé èèyàn kan ń bọ̀, ṣùgbọ́n ohun tó ń mú bọ̀ kò ń ṣòro ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sọ fún Jésù, Olúwa dá padà, mi ì gbúdọ̀ gbọ́. Ó gbàdúrà níṣẹ́, mi ì gbúdọ̀ gbọ́ sẹ́ẹ̀. Mo rí pé wọ́n ti ń bọ̀ o. Ó gbàdúrà sẹ́, àní mi ì gbúdọ̀ gbọ́. Ó di dandan, Olúwa dá padà. Oníṣẹ́ ayọ̀ ni kó jẹ́ fún ayé mi. Oníṣẹ́ ayọ̀ ni kó jẹ́ fún ayé àwọn ọmọ. Olúwa dá padà, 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 Olúwa dá padà. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Dá padà ní ayé àwọn èèyàn. Dá padà, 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 dá padà. Bàbá, dá padà, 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 bàbá, dá padà. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù. Àní kí Ọlọ́run kó dá padà nínú ayé wa lónìí. Oníṣẹ́ ayọ̀ ni kó jẹ́, oníṣẹ́ ayọ̀ ni kó jẹ́, oníṣẹ́ ayọ̀ ni kó jẹ́, oníṣẹ́ ayọ̀ ni kó jẹ́ ní orúkọ Jésù. Oníṣẹ́ ayọ̀ kó jẹ́. Àní gbọ́, àní rí, àní gbọ́ ibi níṣẹ́, àní gbọ́ ní orúkọ Jésù, àní rí. Ó yá, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà. Oníṣẹ́ ibi láyé, ẹ padà. Ó yá, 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 ẹ padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, oníṣẹ́ ayọ̀ tó jẹ́ fún ayé mi ni, torí mo fọ̀rọ̀ mi lọ̀ ọ́, torí mo sátọ̀ wá. Ọlọ́run jọ̀ọ́, oníṣẹ́ ayọ̀ ni kó jẹ́ fún mi. Oníṣẹ́ ayọ̀ ni kó jẹ́ fún ayé àwọn ọmọ mi sẹ́. Oníṣẹ́ ayọ̀ ni kó jẹ́ fún ìrìn àjò mi ní orúkọ Jésù. Àníṣẹ́, oníṣẹ́ ayọ̀ ni kó jẹ́ fún mi ní ọdún yìí. Mo ní mi ì gbúdọ̀ gbọ́, mi ì gbúdọ̀ rí. Àánú di dandan ni mi ì gbúdọ̀ gbọ́ bí, mi ì gbúdọ̀ rí, mi ì gbúdọ̀ gbọ́ lórí ọmọ kankan, mi ì gbúdọ̀ gbọ́ lórí ọkọ mi, mi ì gbúdọ̀ gbọ́ lórí ìrìn àjò mi ní orúkọ Jésù. Mi ì gbúdọ̀ gbọ́ ní nókò àfà ìlà ọ̀là ọ̀sà ìlà kìlà àpò wà mà ilé ilé àsìká ìlà. Mi ì gbúdọ̀ gbọ́, mi ì gbúdọ̀ rí. Mà tó tòtòlẹ́à mà sí tẹ̀lé bragada mà tó bragada. Gbàdúrà ní orúkọ Jésù. Ò gbúdọ̀ gbọ́, ò gbúdọ̀ rí ní orúkọ Jésù. Àǹdàlàwọ̀sà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, àníṣe ìwọ Ọlọ́run, sọ mí lórúkọ tuntun, orúkọ táyé mọ̀ mí mọ́, tọmọṣẹ́ mi mọ́. Iṣẹ́ business yẹn wo níbo? Kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Ẹ lọ wo ṣọ́ọ̀bù rẹ̀, kò sí nǹkan kan ṣọ́ọ̀bù rẹ̀, gbogbo ẹ ti lọ. Ohun táyé ti mọ̀, Olúwa sọ ayé mi lórúkọ tuntun. Níbo? Wọ́n ti ṣègbéyàwó tipẹ́tipẹ́, ọmọ kẹ̀kí ní jẹ́ bẹ́ẹ̀, wọ́n ṣì ń wà ní. Ní orúkọ Jésù. Ma ìdàkúlà káìdà ọlá àṣà ìdàkáìdà. Ó mà ti wà lóyìnbó tipẹ́. Níbo? Kò lè wálé, kò lè bò ló ti fẹ́ wálé, kò tó bá wá kò lè padà mọ́. Ní orúkọ Jésù sẹ́, Olúwa sọ mí lórúkọ tuntun. Olúwa sọ ayé mi lórúkọ tuntun. Olúwa sọ iṣẹ́ mi lórúkọ tuntun. Ó yá bàbá, Olúwa sọ mí lórúkọ tuntun. Ó yá bàbá, Olúwa sọ mí lórúkọ tuntun. Ó yá bàbá, Olúwa sọ mí lórúkọ tuntun ní orúkọ Jésù. Orúkọ táyé ń pè mí ní orúkọ Jésù, orúkọ táyé mọ̀ mí mọ́ ní orúkọ Jésù Kristi. Ó yá, sọ mí lórúkọ tuntun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù ó sọ arákùnrin yẹn lórúkọ tuntun. Ohun táyé mọ̀ nípa afọ́jú ni, ohun tá mọ̀ wọ́n bímọ ni. Ohun tá mọ̀ mọ́ ayé rẹ̀ ni pé afọ́jú ni. Gbogbo èèyàn ló mọ̀ ọ́n pé afọ́jú ni. Gbà tí Ọlọ́run gbé orúkọ tuntun sínú ayé rẹ̀, gbogbo èèyàn wà, ṣé kò ń ṣe tó ń dó sẹ́nu ọ̀nà bẹ́ẹ̀ ni? Ó ní bẹ́ẹ̀ ni. Ó dá wọn lówó, ẹ sì rí èmi náà lè ń wò lóòótọ́. Ẹ ó wá rán wọn létí ní ìgbà kan nìyẹn o. Ẹ o ní ìgbà kan nìyẹn, ṣùgbọ́n nǹkan tí ipò ti yí padà. Ẹ o ọwọ́ ti kan wọ́, ọwọ́ Ọlọ́run ti kan ayé mi, ó ti yí ayé mi padà lónìí. Ọwọ́ Ọlọ́run o, ó yá, kan ayé mi lónìí, kó orúkọ ayé mi kó gborúkọ tuntun. O ò lè ní, o ò lè gbà kó di èèwọ̀. Mà ìdá káyìdá káyìdá. O ò lè ní, o ò lè gbà kó di èèwọ̀. Olúwa sọ mí lórúkọ tuntun ní orúkọ Jésù.
Ó yá, ìṣẹ̀dá mi gborúkọ tuntun ní orúkọ Jésù. Ó yá, gborúkọ ayọ̀ o ní orúkọ Jésù. Màyàdó bragadaba. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run ọ̀run o kó sọ lórúkọ tuntun lónìí, kí ayé rẹ kó gbà, kí ìrìn àjò rẹ kó gbà. Ó yá, sọmídà, sọmídà. Ó yá, fún mi lórúkọ tuntun. Ọba tó pàtẹ Abrahamu dà, tó pàṣẹ Sára dà, ó yá, porúkọ mi dà. Ó yá, porúkọ mi dà. Ó yá, porúkọ ọmọ mi dà ní orúkọ Jésù. Ó yá, ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Olúwa, sọ mi lórúkọ tuntun, sọ ṣẹ́ mi lórúkọ tuntun, sọ ìrìn àjò mi lórúkọ tuntun. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó sọ lórúkọ tuntun. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lónìí máa ráyọ̀ mi gbà o, lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà o, lónìí máa ráyọ̀ mi gbà. Dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Bá a ṣe ń gbàdúrà, mo yẹ kó korúkọ Jésù Kristi bá a ṣe ń kọrin. Olúwa, ọwọ́ tó ju ọwọ́ lọ, ọwọ́ Olódùmarè, wọnú ayé mi wá. Ọwọ́ tó ju ọwọ́ lọ, ọwọ́ Olódùmarè, wọnú iṣẹ́ mi wá. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ yẹn, ọwọ́ tó ju ọwọ́ lọ. Ah, gbogbo fáìlì tá a ti dá dúró, gbogbo fáìlì tá a ti gbẹ́sẹ̀ lé, ọwọ́ tó ju ọwọ́ lọ wọnú ayé mi wá. Ọwọ́ Ọlọ́run, gbàdúrà o. Ọwọ́ tó ju ọwọ́ lọ, ọwọ́ Ọlọ́run, ọwọ́ tó ju ọwọ́ ènìyàn lọ, ọwọ́ tó ju ọwọ́ adájọ́ lọ, ọwọ́ tó ju ọwọ́ orílẹ̀-èdè lọ, kó wọnú iṣẹ́ rẹ lọ, kó wọnú ayé rẹ lọ. Ah, ó ní dandan ni kó ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Bàbá, lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà. A o. Lónìí máa ráyọ̀ mi gbà. Bàbá, dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́ sẹ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Bàbá mi o, dandan ni kò ṣe o, ní Ọlọ́run ayọ̀ ni ọ́ sẹ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Ó sọ fún Jésù, ìdí tí mo fi wá rèé o, tí mo sátọ̀ wọ Ọlọ́run Ísírẹ́lì wá, ìdí tí mo fi gbójú mi sókè wọn rèé. Olúwa, ṣàánú fún mi, kó mú lé mi lọ́wọ́. Ó gbàdúà, ó gbàdúà. Májẹ̀mú tá a kọ nípa tèmi, ní orúkọ Jésù, Olúwa, yí padà lónìí. Ìdí tí mo fi wá tọ̀ wá rèé o. Olúwa, ṣìyanu ńlá nú ayé mi. Olúwa, ṣìyanu ayé àwọn ọmọ mi. Olúwa, ṣìyanu ńlá ní ìrìn àjò mi gbogbo. Olúwa, ṣìyanu lórí ayé mi gbogbo. Ìdí tí mo fi tọ̀ wá rèé, tí mo gbé ojú mi sókè sí ọ lénìí, ìdí tí mo fi ọ̀rọ̀ mi lọ̀ ọ́, kó má bàa bàjẹ́ ni mo fi wá o, kó má bàa dàrú mo fi wá, káyé má bàa yí dànù, káyé má bàa yí ayé mi mẹ́rẹ̀ ní orúkọ Jésù, kí tèmi má bàa gbé láyé ní orúkọ Jésù, má bàa rìn láyé láì ní ipa ní orúkọ Jésù, kí ìrìn àjò mi kó lè já sí ayọ̀, kí ayé àwọn ọmọ mi kó lè gba ìdùnnú, kó lè gbóríire. Ìdí tí mo fi wá, Olódùmarè, ṣàánú mi.
Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú ìrìn àjò mi. Olúwa ṣàánú ayé mi. Olúwa ṣàánú ayé àwọn ọmọ mi. Olúwa ṣàánú iṣẹ́ mi. Olúwa ṣàánú mi lónìí. Mo wá, mo tọ̀ wá, mo gbójú mi sókè sí ọ. Olúwa, mo wá tọ̀ wá, fún mi lórúkọ tuntun. Ayé mi gbà á, ìwọ ọ̀nà mi gbà á, ojúmọ́jò tì mí o. Jésù Kristi Olúwa wa. Mo ní kó fi oṣù 11, oṣù November yìí, mo fi lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ṣaláàbò mi gbogbo ọ̀nà mi gbogbo. Olúwa ṣaláàbò mi o. Olúwa ṣaláàbò mi o. Olúwa ṣaláàbò mi o. Mo fi oṣù lé ọ lọ́wọ́. Olúwa ṣaláàbò mi. Ààbò Jésù kó dájú. Ààbò rẹ kó dájú lórí ayé mi. Ààbò rẹ kó dájú lórí iṣẹ́ mi gbogbo. Ní Olúwa ṣaláàbò mi. Olúwa ṣaláàbò mi. Ní orúkọ Olúwa ṣaláàbò mi, ṣaláàbò àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Torí pé ẹ fi ọ̀rọ̀ yín lọ Ọlọ́run, torí pé ẹ ké pè é, mo ní kí Ọlọ́run kó dá yín lóhùn. Ohun tá a ti kọ́ nípa títí yín lónìí, ohun tá a sọ pé kò ṣe yí padà, ohun tá a sọ pé kò ṣe mú kúrò, torí pé ẹ tọ̀ Ọlọ́run lọ, Ọlọ́run Ísírẹ́lì kó mú kúrò. Ní orúkọ Jésù, mo ní kó mú kúrò. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ohun tó ti di ayọ̀ kò ní di ìbànújẹ́. Àní kábàámọ̀ ibi. Reka ula kuntaliba ó sakaida ó saida ma ula ula ó sakaida. Ọlọ́run kó pọ̀ ọ́ mọ́. Káàbò Jésù kó dájú lórí ayé rẹ. Ẹ̀tọ́ rẹ lórúkọ Jésù, kálọ́run kó fi lé ẹ lọ́wọ́. Ayé rẹ kó gborúkọ tuntun. Ọlọ́mọ ni ọ́, aláya ni ọ́, ọlọ́kọ ni ọ́, lórílẹ̀‐èdè oní ìwé ìgbélu ni ọ́. Ní orúkọ Jésù, ire gbogbo tó tọ́ sí ọ láyé kó gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Gbé omi náà sókè. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, ayé omi ìsímọ́ nípa agbára àṣẹ ìwọ lọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó wọnú omi lọ. Ìṣẹ́gun kó wọnú omi lọ. Agbára àjíǹde kó wọnú omi lọ. Agbára Ọlọ́run kó wọnú omi lọ. Lórúkọ Jésù, ìyanu kó wọnú omi lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé ní ọ̀sẹ̀ tí ń bọ̀, ó ní àkókò ayọ̀ mi. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́. Mo fẹ́ ká sọ nípa àdúrà yìí fún gbogbo èèyàn. Ẹ o, ẹ ká sọ nípa àdúrà yìí fún gbogbo èèyàn. Ẹ tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́ sí àkókò àdúrà Yorùbá yìí, á tún jẹ́ kó tún ju àkókò yìí lọ. Ẹ tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́ yìí sí, ẹ o pé á tún fi àkókò sí fún. Ṣùgbọ́n jẹ́ ká sọ nípa àdúrà ìwọ́n tó wà nípa àgbègbè yìí. Ẹ jẹ́ ká kó wá sílé ìjọsìn láti wá gba orí ọ̀fẹ́ yẹn gangan. Àfi tá a bá sí ní àgbègbè, ṣùgbọ́n tá a bá ní àǹfààní, ẹ jẹ́ ká wà. Ọlọ́run á sì ràn á lọ́wọ́. Ọlọ́run á sì bùkún ẹ. Ìyanu á sì ṣe ẹnu ayé rẹ. Mo ní ìgbàgbọ́ yẹn. Orí ọ̀fẹ́ Jésù Kristi yóò bọ́ ọ gbé, yóò sì fún ọ ní àlàáfíà. Ẹ ò sọ, jẹ́ ká sọ nípa àdúrà yìí fún gbogbo èèyàn. Ẹ jẹ́ ká sì wọ́n ṣe ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á sì bùkún wa ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó má bá wa gbé. Ààbò Jésù kó dájú lórí ayé rẹ. Ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé rẹ lónìí, mo ní kó farahàn. Ajínigbé ènìyàn, abarijẹ́, agbére sálọ, kò ní gbére rẹ sálọ. Ire náà yóò dímọ̀ fún ọ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.